Ah, irọ́ o, irú júmọ̀ wo tún lè lè lóòrọ̀ yìí?
Èmi ni.
Kí ló dé tí wọ́n lọ da fẹ́rẹ́ rú?
Ọ̀rí tí mò ń rí. Orí tí ń bọ̀.
Irọ́ ni o. Ah, kí ni nǹkan náà?
Ìlọmọ wa kì ọ́ o. Ó ní olórí ibú ọmọ kan tí wọ́n pè ní Àjíǹde. Láti ìran kẹrin títí dé orí tọ̀rọ̀ títí ẹ̀, èmi tí mò ń ṣe wọ́n sì bá síbo leléyìí o.
Nsú ni ọmọ yìí sẹ́mọ́ ni.
Ọmọ yìí ń wọ̀ mọ́ ń lọ́wọ́ ni o.
Ọgbà iṣẹ́ lọ́ọ̀ rẹ̀.
Ọgbà lọ́wọ́ mi o. Tí mo ṣe ń de ọmọdé into àgbà into. Ìpínlẹ̀ mi o, kódà ó ti dé góńgó orí ẹ̀mí mi báyìí.
Àjíǹde.
Èmi mo sì ń ṣe àkóso láti ìran kẹrin títí dé orí tọ̀rọ̀ títí ẹ̀. Àmọ́ tí mo ṣe ń kẹ́fìn kankan o, ń bọ̀ wá sí ọ̀dọ̀ tiẹ̀ náà o.
Nítorí kíni?
Kò sì mú kéke, kò ṣeré o.